Onílé tí ò fura àtèyí tó fura, olè ti bẹ̀rẹ̀ sí máa kó irú wọn nílé lọ báyìí. Báwọn ajínigbé ṣe ń ṣe tiwọn, tíléeṣẹ́ ọlọ́pàá ń sapá láti gbógun ti ìwà ìjínigbé ní ìmíì tún ń ṣẹ́yọ. Ọ̀rọ̀ náà wá dàbí ẹgbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ pé púpọ̀ àwọn ọ̀dọ́ lásìkò yìí ti di irúnmalẹ̀ adigunjalè sílùú tán àti ajínigbé. Bí wọ́n ṣe ń jínigbé tí wọ́n ń pa wọ́n gbowó lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń fọ́lé onílé tí wọ́n tún dẹ́mìí àwọn èèyàn légbodò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin ni wọ́n ti dẹ́mìí wọn légbodò nítorí wípé owó òjijì tí wọ́n ń wá yìí. Ṣé ẹ gbàgbé ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí ní ìkànnì yìí lórí ti ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ wípé ohun tí òun gbopò nínú ẹ̀ ni kó máa pa àwọn èèyàn, léyìí tó ti jẹ́ pé ó ti dá ọ̀pọ̀ ẹ̀mí èèyàn tó lé ní 20 légbodò nípínlẹ̀ Ògùn? Ohun tó ń kọni lóminú jù ni wípé kí ni ohun tó fà á tó fi jẹ́ wípé ohun tá a rò pé ó máa dẹ̀rọ̀ kókókó ló túbọ̀ ń le sí i pẹ̀lú gbogbo akitiyan àwọn elétò ààbò láti rí i wípé wọ́n wá gbódẹ́kun ti àwọn ìwà ìbàjẹ́, níṣe ló túbọ̀ ń gògò sí i. Gbogbo ojú òpó ìkànnì ìròyìn pátá ni wọ́n ń ké tantan lójúnà àti lè rí wípé ìwà ìbàjẹ́ ó dohun tó wọlẹ̀ pátápátá, ó dohun àfìsẹ́yìn tẹ́gùn aláré ń fiṣọ. Ṣùgbọ́n ṣá, bí ó ṣe jẹ́ wípé gbogbo akitiyan àwọn elétò ààbò pátá àti aráàlú àti àwọn iléeṣẹ́ ìròyìn láti wágbó dẹ́kun ti ìwà ìbàjẹ́ láwùjọ ló túbọ̀ ń pọ̀ sí i. Àbí kí ni ká tún ti pe irú eléyìí tó tún wáyé? Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní káfò kánìṣó láwùjọ, àwọn èèyàn ò lè sun oorun àsùn forí lóṣù ká mọ́ nítorí ìwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ah, kí ló wáá délùú báyìí làwọn èèyàn ń pariwo. Tí ìjọba aninilára yìí ń kọ́ kò ṣeé sọ, ṣùgbọ́n ṣá àìsí ètò ààbò tó tún wá gbẹnu tán yìí ń kọ́, ó wá dohun tónílé àti àlejò tí wọ́n ń rìn pẹ̀lú ìfura ní gbogbo ìgbà. Ẹ farabalẹ̀ tún wo fídíò eléyìí tí iléeṣẹ́ ìròyìn ìkànnì Yorùbá Gidi láǹfààní láti lọ kálẹ̀ pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú afurasí ọ̀daràn yìí lórí àwọn ìwà tí kò tọ́ àti àwọn ohun tó gbomi lójú ẹni èyí tó ti hù sí ọmọ adarí-wùrùn. Ìlú Ìjókòó nílùú Sango nípínlẹ̀ Ògùn ni òun gbé ń ṣọṣẹ́ tó ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀. Níbẹ̀ ni ó ti jẹ gàba tó ti jẹ mọ́gàjí apànìyàn tó ti ń dẹ́mìí àwọn èèyàn légbodò. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí.
Your name?
Wasiu Abiodun Adejumo.
Wasiu Abiodun Adejumo.
I was arrested like 4 months ago for cultism. Last 4 months ago for cultism, and they charged me to court. So they bailed me from court and I went home. So later on, I later hear one of my friend now call me that so so date is my adjournment, that I should not go to court. That if I go to court, they will come and arrest me again. And I asked him that what? That they will arrest me for murder. Say, which murder again? That I've already gone and faced the two murder I commit at 217.
Okay, you are killing people from 217, abi?
Yeah, 217.
What is the name of the people?
Eh?
The name of the people that you kill?
Oh, Enueja and Adisa.
What happened? Why did you kill them?
They went to my house on the Saturday to harm my dad. When They went to look for me at my house.
Why? Why? Why did you harm your dad? Okay.
But they did not find me. So those Aye, they work with Yaya too. So they are looking for me that year because I joined Matomi. So that is what happened. So they start, they look for me, they find me to my father's house. They did not find me, so they harm my father with axe. So I later tell my brother that they should don't worry. So the name I've already, my own name I've already spoiled in my family that I'm the one that killed my father, because if I no join cultism, they won't come my house to kill my father. So I tell them that they should not worry, that I will pay, I will revenge. That's what happened. And now, like 4 months ago, they arrest me. They stop me on bike. I come down and they check my phone. They saw a group on my phone. So they saw a group on my phone that which group is this? And even self, the group, I did not answer the group. I've already seen, I have like 100 and something message on the group. I did not use to check the group self. So they saw the group and they said I'm a cultism. I said yes, but I'm no more in the group anymore. So they said they bring me to Eleweran, they charge me to court and they give me bail. I went home. So later on, one of my friend now called me.
That I should not go to court o. They said they will go and they will come and arrest me again and charge me for murder. Now I said, which murder again? I've already gone and faced the two murder I commit in 2017. Which murder they will charge me again? That is what happened.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.